Ṣẹ́rí ikú Mohbad, àwọn èèyàn pọ̀ gan o tó wà ní ìdí kinní yẹn. Ṣé ti yé yín bẹ́ẹ̀? Ṣe rí nígbà tí mo pàdé àwọn people yìí, tí mo promote olórin, tó bá fẹ́ ṣorí burúkú, tó bá fẹ́ sọ̀rọ̀ fún mi, àbí tó bá pè é láti máa trouble mi, I will deal with you o. Mo ti rí àwọn kan tí mo ti mọ̀ pé wọ́n ń ṣe nǹkan burúkú, ṣùgbọ́n mo sì ń pọ́n wọn lé nítorí pé mi ò like, kì í ṣe pé bóyá mo pọ́n wọn lé like ní, ṣùgbọ́n má pè mí kó play lórí intelligent mi ò tó bá fẹ́ ṣẹ̀sìn ẹlẹ́yà.
Tọ́ ẹ̀yin èèyàn wa, a tún ti dé lénìí o, a tún ti dé bí a ṣe ń dé lónìí. Arábìnrin tí a ń pe orúkọ rẹ̀ ní Auto Bola, ó tún ti tú àṣírí Lizzy Anjorin àti Wàsíù Àyìndé. Ó tú àṣírí àwọn méjèèjì nínú fídíò tí ẹ̀ ń wò yìí. Ó tú àṣírí wọn, ó ní àwọn ló wà nídìí ikú Mohbad tí Mohbad tó fi fàyè lẹ̀ o. Ẹ̀yin èèyàn wa, ẹ fi ara balẹ̀ kí ẹ wo fídíò yìí ní bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ títí dé òpin. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n torí wípé kò sí bí a ṣe fẹ́ sọ ọ́ tí ó lè dàbí wípé kí ẹ wo fídíò náà. A ó máa play fídíò náà fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ nísìnyí, ṣùgbọ́n ẹ má ṣe gbàgbé kí ẹ comment nǹkan tí ẹ bá rò, kí ẹ comment rẹ̀ sí inú comment section ká lè fọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ nínú rẹ̀.
Tó bá gbọ́ pé èèyàn kò ló mọ́ àmì àyà wèrè ọmọ tí wèrè mímọ́, ó ti wà gan lẹ̀ gan o, kò ṣe rọ́ o. Ẹ̀yin èèyàn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, Wàsíù Àyìndé joyè ọmọ ológo kú, wọ́n rí ọmọ yẹn mọ́lẹ̀ ní ààyè ni. Wàsíù Àyìndé, má wò ó, tó bá ṣe tán kó máa gbéyàwó ẹ̀, torí lẹ́ẹ̀kan gbà tí wọ́n ṣe tán tí wọ́n ṣe ìyàwó ẹ̀, ó jókòó wọ lace, àbí nígbà tó wọ lace, lace yẹn àwọn Dubai ló ń ṣe, wọ́n fi àpò ṣe ran àwọn lace yẹn, àbí ó tà ń bíbá yín tí bá fẹ́ bọ̀ bọ́ mi fẹ́ má ṣu ẹ̀ mọ́, á sọ fún ẹ nǹkan tó ṣẹlẹ̀. Ó ń ṣe ritual ọmọ yẹn, ìwọ ló ń pa wọ́n. Wàsíù, àwọn Ìjẹ̀bú ẹ tó dẹ̀ pè mí lónìí, Ìjẹ̀bú ni ẹ̀yin Ìjẹ̀bú, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ ara yín o. Ẹ̀yin kọ̀ọ̀kan tí ẹ̀yin kọ́tí, ẹ̀yin ọ̀kọ́tí people, ẹ ṣọ́ ara yín o. Ha, ẹ tó fún mi ní, in fact, mo ń bọ̀, tẹ́ bá provoke me, I will vomit new fresh things. Ayé yín máa bàjẹ́ sígboro. Me no give a damn for anybody. Ó ní bullshit, olórí burúkú kan tó pààyàn. Wàsíù Àyìndé Ọlọ́run joyè orúgbá òsì, ọmọ ológo wọn sí láàyè, ó mọ̀ ń pa ẹ. Lizzy Anjorin mọ̀ ń pa ẹ, ó yìnbọn lórí live chat. Ó ti yẹ yín báyẹn. Ẹ ń pààyàn ní Nàìjíríà, ẹ dẹ̀ sápamọ́ sí ẹ̀yìn sí abẹ́ APC. Ẹ ti mọ̀ pé aṣáájú ń lọ sí ìpàdé àgbáyé, wọ́n lọ sí United Nations meeting, ẹ program ẹ̀ síbẹ̀. Àwọn ọmọ tìbí náà ń kọ́ nǹkan máa lọ síbẹ̀ yẹn. Wàsíù ló lu ọmọ yẹn. Wàsíù, wọ́n kàn máa bẹ àwọn èèyàn oríṣiríṣi nǹkan. Ẹ jẹ́ ẹ mọ ní tí mo sọ bẹ́ẹ̀. Wàsíù ti sọ àti àwọn sáré àrí níjàkọ̀ tí mo ń sọ story, mo ti sọ wípé ó ní àwọn táwọn bá fẹ́ pa ọ̀tá mi, ọwọ́ mi àmì ọwọ́ ọmọ mi náà máa gbé ìbọn sí kó yìnbọn fún mi. Àwọn ọmọ tó lọ sí oṣù wọ̀nyẹn, ẹ lọ wo step mother wọn. Àní ní ọjọ́ kan mo tún ti sọ, mo fẹ́ ṣe eléyìí o. Wàsíù pààyàn, Wàsíù ló wà behind all this nonsense. Òun ló ń bẹ àwọn èèyàn àjálẹ̀ tí wọ́n ràn ní Nàìjíríà. Wàsíù is involved. Wàsíù, kí ló dé tó fi gbé ìyàwó ẹ̀ tó bímọ mẹ́ta ń jọ sí tó fi fi sílẹ̀? You are doing evil. Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ wá purọ́ mọ́ wọn wọlé nídìí wọn rùn ó torí pé òun pa àyàn. Wàsíù, òun pa èèyàn, pààyàn pààyàn ní ẹ, terrorist, òun ṣe ritual. Ẹrù jọgọjọgọ, ẹrù wèrè tó rù yẹn tó di sórí Facebook, ṣé o ti gbé wọn kúrò ní? Tún gbé wọn padà wá, a máa tọ́jú ẹ̀ fún evidence ni. Wọ́n fi èèyàn ṣe ètùtù. Say no to terrorists. Ẹ̀yin ẹlẹ́tùtù tẹ́ fi èèyàn ṣe ètùtù, you are terrorist. Anybody tó bá babaláwo tó bá ń bèrè èèyàn tó ń bèrè ẹ̀jẹ̀, apààyàn, terrorist ni yín, olóògbogbo yín, olórí burúkú, ẹ̀yin alájàalẹ̀. Lórí live chat, Lizzy yìnbọn, ó ti ń pariwo alágbàfọ̀ gbẹ̀rígbẹ̀, alágbàfọ̀ gbẹ̀rígbẹ̀, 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 gbẹ̀rígbẹ̀ yìí nìkan àti bíìsì Lẹ́kí. Ọmọ yẹn kọrin sínú ibẹ̀ yẹn, ẹ lọ gbé gbogbo orin wọ̀nyẹn kúrò lẹ̀. Wàsíù olóòjẹ oyè, ọmọ odidi, ọmọ ológo okú.